Ìyámọ̀yé TV Radio, Voice of the Voiceless.
Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Kò sẹ́ni tó ní nǹkan tán bó bá fi mú alówó ńlé tó tọrọ kan fi ṣe lá, ó fi hàn pé agara kan ń dá ni. Òmìrán tó ń fojú tẹ́ńbẹ́lú rárá, ó sì máa nílò rárá bó pẹ́ títí. Bí aláàpá bá fojú rénà tòǹbòlò, tòǹbòlò sì ń bọ̀ wá jèrè ọ̀rọ̀ rárá rẹ̀ bó pẹ́ bóyá. A wà fúnra wa lórí tí alóore ń kọ. Sójà tó tu kẹ̀lẹ̀bẹ̀ sí Boy Scout lójú kí Boy Scout kó má fi ṣègbínú, ìgbín ti fẹnu bó ṣàtẹ́lẹ̀. Kò sẹ́ni tó ṣe é fojú rénà ilẹ̀ tó máa mọ́ lọ́la, a ò lè sọ. Ìrànlọ́wọ́ kò pín síbì kan. Àìmọye ọmọ awó òun ọmọ tòlótòló ló jẹ́ pé adìyẹ ló tọ́ wọn dàgbà. Àgídìgbò ń pòwe, ẹ bá nípa túmọ̀ ọ̀rọ̀. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùbí o.
Ẹ káàárọ̀ lápá bínú. Ojúmọ́ ayọ̀ lónìí á jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi.
Àmín àti àmín.
Ìjáde wa lónìí, tá a bá yọ̀ jáde tàbí ìdàkejì, nígbà tá a bá máa wọlé, gbogbo ẹ̀ adùn tó ń gbẹ̀yìn ewúro lọ̀rọ̀ wa máa jẹ́.
Àmín.
Ẹ sì mọ̀ wípé tá a bá ti ṣetán láti máa mú àwọn ìròyìn tó ti jáde yẹn wá sétí ìgbọ́ yín àti ojú ìwòran yín, àwọn kókó inú ẹ̀ là á kọ́kọ́ gbámú o, níbi tí ó jẹ́ wípé ẹ ní àǹfààní láti tún darapọ̀ mọ́ wa láwọn ìkànnì lórí ẹ̀rọ ayélujára. Ẹ kọjá lọ sójú òpó YouTube lórí Àríyámọ̀yé TV lórí YouTube channel, bákan náà lójú òpó Facebook Ìyámọ̀yé TV and Radio. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látàpá bí kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ nà ń bẹ̀ láàárọ̀ yìí, òun náà ló wà nínú ìwé ìròyìn The Punch, níbi tí aláṣẹ Muhammadu Buhari sọ wípé ilé koko ń tagbé, ilé làbọ̀ sinmi oko. Lẹ́yìn tá a bá ti rẹ àjò, ilé la gbọ́dọ̀ fara sí. Àjò tẹ̀dẹ̀ níyẹn kò dàbí ilé o. Máa lọ darapọ̀ mọ́ àwọn màálùú mi láti máa ṣètọ́jú wọn, àti wípé inú oko gangan ni máa padà sí, máa padà mú ọkọ́ àti àdá mi lójú pálí, ìyẹn nílùú Daura, lẹ́yìn tí mo bá ti gbé ìjọba sílẹ̀ o. Aláṣẹ Buhari ló ń sọ bẹ́ẹ̀ wípé ẹ wò ó, ilé làbọ̀ sí mi oko o, máa lọ darapọ̀ mọ́ àwọn màálùú mi kí n bẹ̀rẹ̀ sí máa tọ́jú wọn, nítorí wọ́n ti ṣàwárí mi, wọ́n ti ṣe àfẹ́rí mi lọ́pọ̀lọpọ̀. Ìwé ìròyìn The Punch lẹ́yìn tí gbọ́ láàárọ̀ yìí.
Ibi tí ìṣù rẹ̀ yàn bá wà.
Lọ́kàn èèyàn wà, ibi tí ìṣòro aláṣẹ wà nídìí àwọn màálù ni, kò dẹ̀ sí nǹkan tó burú.
Ohun tó bá jẹun la fi wéhun èèpo ẹ̀pá jọ pósí ẹ̀lírí ọwọ́ alábàáhùn náà pẹ́ bẹ́ẹ̀ kẹ̀ ojú arúgbó jojú òkú. Àkòrí kan lélẹ́yìí tó mẹ́nu bà eléyìí tó sọ lẹ́ẹ̀kan táyé ìròyìn ló kà gba Kẹ́hìndé ẹ̀ kó o fi kún, níbi tí a ti kà gẹ́gẹ́ bí àkòrí nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé ẹrù pọ̀ lọ́rùn mi bí ẹni pé kí ọjọ́ 29 oṣù tá a wà yìí, bí ẹni pé kó ti dé tán ni o. Ó wù mí bí ẹni pé kí n ti kúrò nípò. Ẹ wò, ilé tó lọ ó di pé kí ẹkún ajá ṣàkìṣàkì ó ti fẹ́ dàdí máa tó kúrò nípò. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di ilé mi, ilé mi, ilé mi ń pè mí, ilé koko ń tagbé, ilé koko ń tagbé. Buhari ló ṣe léyìí nínú ìwé ìròyìn Vanguard.
Buhari náà ló sì ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Punch. Ó ní ẹ wò ó, mo ti pàṣẹ fáwọn ilé ìfowópamọ́ o láti máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní káàdì pélébé tó wà tó ní òǹkà nọ́mbà ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí láti máa fún wọn, tó máa dàbí káàdì yìí tá a fi ń gbowó lẹ́nu ẹ̀rọ ATM. Ẹ máa fún wọn lóníwàrà ìṣẹ̀ṣà. Buhari ló sọ bẹ́ẹ̀. Ó ní mo ti pàṣẹ fáwọn ilé ìfowópamọ́, ẹ wá ti ní àǹfààní báyìí kẹ́ ẹ máa lọ gbà ń bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch Lẹ́ẹ̀tì rí láàárọ̀ yìí.
Ó dárúkọ Buhari nínú kókó tó túkà. Buhari náà tún jẹyọ nínú kókó léyìí níbi tí a ti ń sọ pé ọjọ́ mélòó ló kù fún Akínlọ tí Akínlọ máa lọ tó tún fẹ́ dá họ́wùhọ́wù sílẹ̀. Ẹ má dá lóhùn, ẹ má dánwò, ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Owó tí Buhari tún béèrè fún, ẹ gbọ́dọ̀ fún ní owó kankan o, ẹ má dá lóhùn, ọjọ́ díẹ̀ ló kù tí yóò lò nípò. Ọ̀jọ̀gbọ́n Afẹ́ Babalọ́lá ló ń kìlọ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch.
Ẹ dúró ní ipò tá a yàn yìí sí, kẹ́ ẹ máa bá iṣẹ́ yín lọ títí ọjọ́ 29 oṣù karùn-ún. Buhari ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn alákòóso lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí.
Buhari náà ló sì ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Guardian tó sọ pé mo kí gbogbo yín, mo kì yín, a ní mo tún kì yín, mo tún kì yín lẹ́ẹ̀kan sí o, gbogbo ẹ̀yin alákòóso, ẹ̀yin òṣìṣẹ́ nílé iṣẹ́ rẹ, pẹ̀lú àtìlẹ́yìn tí gbogbo ń ṣe fún mi nígbà tí mo wà nípò fún odidi ọdún 8. Ha! Mo kí yín, mo kì yín, ẹ kú ọmọ ṣe, ẹ kú àfarajìn. Buhari ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian.
Ìwúlò wọn dà àárí wọn.
Táǹtọ̀hún.
Kẹran májẹ̀lé lẹ fi wọ́n ṣe o. Ẹ jáwọ́ nínú yíyan alákòóso fọ́rọ̀ abẹ́lé tàbí alákòóso fọ́rọ̀ àwọn ìpínlẹ̀ gbogbo. Kò sí nǹkan tí wọ́n ń ṣe. Eléyìí gan ó jẹ́ ohun tí kò bá òfin mu, ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Kẹ̀yàmọ̀ òun náà ló ń bẹnu àtẹ́lu ìyànsípò àwọn alákòóso láwọn ìpínlẹ̀. Ó ní eléyìí kò wúlò, kò sì bá òfin mu. Ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀tìrí kà láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí ló ń pariwo pé Olúwa kọ́ wa láti lè máa ka iye ọjọ́ wa kí àwa kí ó lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n o, gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune tó sọ pé Arẹ́gbẹ́ṣọlá o, mo kí ẹ kú oríire, ó kú ayẹyẹ ọjọ́ ìbí àṣeyíṣàmọ́dún lókè èèpẹ̀, igba ọdún ọdún kan ní o, pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́. Buhari ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian.
Aláṣẹ Muhammadu Buhari ti wá di ṣàjẹ́ sí gbogbo èèyàn ń kọ́ lákòókò yìí.
Ẹ rí nǹkan.
Nínú ìwé ìròyìn Tribune lélẹ́yìí náà wà níbi tí Buhari ti ké sí àwọn tí wọ́n jẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé ẹ buwọ́ lu owó tùlùtùlù oní bílíọ̀nù lọ́nà 16 náírà o fún ìdápadà owó ìpínlẹ̀ Borno. Ìwé ìròyìn Tribune ló mú wá síta. Owó kíni? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Premium Times níbi tí a ti kà á tó ní í ṣe pẹ̀lú ètò ìfilọ́lẹ̀ ìjọba tuntun, ìjọba òṣàrà, ní tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù tí a wà yìí, níbi tó ti ń sọ pé lákòókò ayẹyẹ ìfilọ́lẹ̀ ètò ìṣèjọba Tinubu, kò ní sí màálùú kan ò ní èyí tí yóò máa rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri àárín ìgboro ìlú Àbújá. Kò ní sàyè ẹ̀ torí pé a ó rí pé ìlú Àbújá àti agbègbè rẹ̀ ó wà ní mímọ́ tónítóní. Àwọn ẹlọ́sìn ẹran tó ń pera wọn ní Miyetti Allah, àwọn náà sọ eléyìí níbi tó ti ń sọ pé àwọn aṣètìlẹ́yìn fún bọ̀bọ̀ Tinubu kàn ní sí màálù tí wọ́n lọ tí wọ́n bọ̀. Inú ìwé ìròyìn Premium Times lẹ́ẹ̀tì gbọ́ láàárọ̀ òní.
Ẹ̀yin Miyetti Allah.
Ẹ àwọn
Ẹ má jẹ ẹ̀yin mi, ó ti sọ, ó ti bá àwọn aráàlú yín sọ.
Ní kíni?
Ìwọ laṣojú àwọn Tún sọ.
Tó fi sọ ni wọ́n ní àwọn ṣètìlẹ́yìn fún bọ̀bọ̀ Tinubu kò ní sílẹ̀ ní wíwọ̀ tí àwọn sọ̀kọ̀ wọn dàrọ̀.
Ṣe ti gbọ́ àwọn olóye. Mo ṣáà wò pé mo kọ́kọ́ fẹ́ wò pé ṣé nù ìwé ìròyìn tó kó dání ni Miyetti Allah ti sọ̀rọ̀?
No, àwọn náà sọ bẹ́ẹ̀.
Àbí arọ́ ni ló lọ mú ohun
O dẹ̀ ti wẹ́ o ti fẹ́ sọ di nǹkan mi báyìí.
Mo wá padà rí pé
Ẹ̀yin ará ilé kò karòyìn mọ́, ẹjọ́ ló ń rò.
Adéolú.
Ìyá máa
Àṣẹ Fúlàní ni mò ń bá ṣe látijọ́ yìí. Ó dáa, mo ti mọ̀, kò sí wàhálà.
Ọlọ́run ṣàánú ẹ.
Ó wúlò lọ́nà méjì.
Fúlàní jẹ́ Ọládòkè Adéolú.
Ah, ah.
Ìsọnù ọmọ gígan ni.
Ìparúkọdà ni mo wúlò látijọ́ yìí. Lápá kan bí n bá fẹ́ jẹran màálù, ọ̀nà ti ṣí. Ẹ gbọ́, bàbá wa Àyàmọ̀yè, màálù fúnléyà ó ti wà ńlẹ̀.
Ṣé èlò wa jẹ́ nọ́mọ̀? Ṣé mo wá jẹ́ nọ́mọ̀?
Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé báwa báwọn èèyàn yín sọ̀rọ̀ kọ́ má da màálù kiri níṣèjọba Tinubu. Ẹ ṣé.
Ṣé nǹkan
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch, wọ́n ní ẹ kú ìfaradà ní ìpínlẹ̀ Ògùn àti agbègbè ẹ̀ o. Ní bó ṣe jẹ́ wípé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wà nínú òkùnkùn bírímù bírímù báyìí látàrí wípé àwọn kan, àwọn jàǹdùkú tí wọ́n lọ fọ́ jí àwọn wáyà èyí tó jẹ́ wípé ó wà lára òpó ńlá tó gbé iná ró, tó pín iná ká ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì bàjẹ́ àwọn òpó ọ̀hún, wọ́n tó mẹ́sàn-án níye.
Wọ́n wá ní báyìí, ìpínlẹ̀ Ògùn ló ti wà nínú òkùnkùn bírímù bírímù báyìí. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, mo kí yín pé ẹ kú àmúmọ́ra, bó bá yá ẹ jàjàbọ́nú ẹ̀. Ìwé ìròyìn The Punch lẹ́yìn tí gbọ́ láàárọ̀ yìí.
A gbọ́rò àtùpà mọ́, àtùpà
Elépo. Sùfẹ́ Haúsá sọ.
Mi ò kì í ṣe Haúsá.
Ẹ̀yin Fúlàní.
Àkòrí kan eléyìí, ìròyìn eléyìí ó bani lọ́kàn jẹ́, kólúwa kó ṣàánú wa o, níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch tó sọ pé ó mà ṣe o, ọmọ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo níṣe tó jẹ́ tìjọba àpapọ̀ tó fi ìlú Ìlaró ṣebùgbé, ọmọ yìí ó mà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, níbi tó ti para rẹ̀ látàrí pé ó lo owó ilé ẹ̀kọ́ rẹ̀ àti ti ọ̀rẹ́ rẹ̀, ó fi ta tẹ́tẹ́, tó sì jẹ́ pé kàlùkàlù ó mì í láì san èèpìnì fún, ló bá sọ wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, ló bá gbé kẹ́míkà jẹ, ó sì kú fínfín. Ìròyìn yẹn ó bà lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Punch lélẹ́yìí náà wà. Abíọ́dún ó parọ́ mọ́ mi ni o lórí ọ̀rọ̀ ibùdó ìfọpo Dangote ní bó ṣe kúrò ní ìpínlẹ̀ Ògùn lọ sí ìpínlẹ̀ míì.
Kí ló wà láàrin?
Èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ o. Abíọ́dún parọ́ mọ́ mi ni, Amosun náà ló sọ bẹ́ẹ̀. Ṣó mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Ìwé ìròyìn Punch lẹ́yìn tí gbọ́ láàárọ̀ yìí.
Ọkọ mi kan sọ pé Gómìnà Abíọ́dún ti ìpínlẹ̀ wa ń bíbà àti gómìnà tó ti jẹ tẹ́lẹ̀ kí Abíọ́dún tó gbapò.
Amosun.
Mo pass àbí mo pass?
Àwọn Fúlàní gan ti ẹ̀ current inú nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ ó ga. Tẹ̀síwájú.
Ẹ̀yin ọmọ tífí. Àkòrí kan lélẹ́yìí nínú ìwé ìròyìn New Telegraph tó sọ pé ní ìpínlẹ̀ Delta, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó tó ọlọ́kadà kan o, ní èyí tó fi tìpátìkúùkù tó fi ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó gbé gẹ́gẹ́ bí èrò. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn New Telegraph.
Ó ṣeni láàánú nínú ìwé ìròyìn Tribune ṣe é rí, wọ́n sọ wọ́n ní ìdá 70 àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ aládàáni ní apá ìwọ̀ oòrùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ká ojú òṣùwọ̀n tó láti jẹ́ akẹ́kọ̀ọ́, wọ́n kàn ń pera wọn ní nǹkan tí wọn ò jẹ́ ní. Ìwé ìròyìn Tribune ló mú wá síta láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune tó ń sọ pé ẹ̀kẹ́lẹ́ àpòhún ẹ̀kẹ́lẹ́ àpòhún ẹ̀mọ́jọ́ kò ní ìpínlẹ̀ Èkìtì, Oyèbánjí ó pín ìwé ìgbanisíṣẹ́ fáwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní èyí tí wọ́n lé ní 1,000. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune. Ìròyìn yẹn ló ń sọ pé ẹ kú oríire, ẹ kú oríire fún iṣẹ́ tuntun tá a yàn yìí sí, ẹ kú oríire. Ẹ gbọ́ dáadáa láàárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Kwara ló ti jáwé olúborí o gẹ́gẹ́ bí alága fún àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun ti di ipò igbákejì alága ló ti dì í mú. Oríire kan náà òun náà lélẹ́yìí. Ìwé ìròyìn Punch ló fà á síta láàárọ̀ yìí.
Jẹ́ kí n lo àkòrí eléyìí kí n fi káàdì kókó nílẹ̀ tó ń sọ pé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ní ìgbàgbọ́ wípé a máa rí ìdájọ́ òdodo gbà lẹ́yìn ọjọ́ 29 oṣù yìí. A sì nígbàgbọ́ pé ilé ẹjọ́ ó máa dájọ́ síbi tí ó yẹ kí ẹjọ́ lọ sí o. Òbí tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Sun.
Ọkùnrin kan rèé tí wọ́n ti fún un ní ẹgba 8 látàrí wípé ó jí ẹdìyẹ, ìyẹn òròmọ ẹdìyẹ 10 gbé. Ó yẹ kó kúkú fún un ní méjì sí kó pé ẹdìyẹ kan, ẹgba kan, kó wá pé wọ́n bá ṣe ní round figure ni.
10 Tí òròmọdìyẹ adìyẹ yẹn ò tí ì dàgbà.
Òròmọ ẹdìyẹ lọ́kọ̀ síbẹ̀, chickens. Chickens, òròmọ ẹdìyẹ nìyẹn. Ó jí 10, wọ́n wá fún un ní ẹgba 8. Ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀?
Ó mọ̀ ṣẹlẹ̀, wọ́n subsidize ẹgbà yẹn.
Ó dáa.
Kò subsidy ṣì wà ń ta àwọn tí yọ kú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìpínlẹ̀ wo? Ẹ gbọ́ dáadáa láàárọ̀ yìí. Díẹ̀ lára àwọn kókó tá ó ní ẹ tẹ́ ní àǹfààní láti gbọ́ àwọn ìròyìn ẹ̀ náà láti mú wá sétí ìgbọ̀nyín. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ó yá nínú agbami ìròyìn náà nìyẹn. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, ẹ kú ojúmọ́ o.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ ìlọba méjì lóyè.
Aláfẹ́ tó gbayì, tó ge, tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know, top notch fashion, quality materials and class. House of ti máa rojúlówó turkey wear and share clothing Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglass pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbafẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ṣe kámi kàmì kámi. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́n pa fashion, tẹ́ nílò jàlábíà, ìjà oríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀rà. Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Saint Redeemed Church, Agape Ọlọ́run Ṣògo. Instagram, House of Ziana, 08168618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti ìpeni níyì.
Thousands are disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa like Europe, America, Asia, Africa? Us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada in a twinkle of an eye. We offer services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Solanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands of
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀.
Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, YouTube, TikTok, Instagram, Twitter, gbogbo ìkànnì yẹn ní àtijọ́ ìyá tó lùgbòkun agbọ̀nà kankan àlẹ́ lọ́tìkọ̀ lẹ́yìn ọgbà. Ó kù ọjọ́ díẹ̀ tí Akínlọ́ máa lọ, ó ní òun máa yáwó èlé sílẹ̀ de Akínbọ̀. Ẹ jẹ́ ká fi yé pé kó má jàǹpátá bí Akínbọ̀ bá dé tó joyè Akíndé, bó bá yẹ láti tún jẹ gbèsè òun ló nìyẹn. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé gíwá òun ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ Ifáfitì Afẹ́ Babalọ́lá ní èyí tó fi lu Adó Èkìtì ṣe bùgbé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ààrẹ Afẹ́ Babalọ́lá, ó ti kìlọ̀ lánàá fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ nílẹ̀ Nàìjíríà pé kí wọ́n má ní lọ́kàn láti ṣe ìbuwọ́lù ètò ẹ̀yáwó tuntun mìíràn fún ètò ìṣàkóso tó ń kógbá sílé báyìí ní èyí ààrẹ Muhammadu Buhari léwájú rẹ̀. Ó ní ọjọ́ mélòó ló kù fún wọn tí wọn yóò kàǹgára wọn? Kí ni gbogbo àǹfààní ní èyí tí wọ́n sọ pé àwọn tó ń yáwó fún? Ó ní ó jẹ́ ohun tó yani lẹ́nu gbà láti gbọ́ pé Buhari tún pète pèrò ní bó ṣe ń gbé ìgbésẹ̀ láti yáwó mìíràn, tó sì jẹ́ pé ẹgbẹ̀lẹ́mùkú gbèsè ló ti wà nílẹ̀ bámúbámú lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà, kí ilé ìgbìmọ̀ náà kó má dánwò láti ṣe ìbuwọ́lù ètò ẹ̀yáwó yìí. Ó ní ọjọ́ díẹ̀ ló kù fún ètò ìṣèjọba Buhari tí ó máa fi kúrò lórí àpèrè. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló sọ nílùú Adó Èkìtì ní ibi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ẹ̀ẹ̀kejìlá irú rẹ̀ tó jẹ́ ọlọ́dọọdún, ní èyí tí ẹgbẹ́ àwọn amòfin náà bí wọ́n ṣe ń ṣagbátẹrù rẹ̀, tó jẹ́ ẹgbẹ́ amòfin ní ẹ̀ka ti Adó Èkìtì. Ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n pe àkórí rẹ̀ ní wíwá ìyanjú sí àwọn ìpèníjà tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti pàṣẹ ṣíṣàmúlò ìlànà òfin àti ìpèníjà ọjọ́ iwájú ètò ọrọ̀ ajé yìí, ní èyí tí igbákejì gíwá ilé ẹ̀kọ́ ifáfitì ti ìlú Jọ́ọ̀sì, ìyẹn ọ̀jọ̀gbọ́n Josh Àmúpìtàn, wọ́n kà sí etí ìgbọ́ àwọn ènìyàn. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n láti ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn The Punch ní kí á lọ́wọ́ mú fún tòní.
Ṣebí wọ́n ní àjò ò lè dùn títí kó dàbí ilé o.
Bẹ́ẹ̀ni o.
Ilé koko tẹ́ ẹ rí yẹn ń tagbè.
Bẹ́ẹ̀ni.
Òun ló dífá fún bí aláṣẹ Muhammadu Buhari bí wọ́n ṣe fọ̀rọ̀ léde wípé lẹ́yìn tí mo bá kúrò nípò, máa lọ darapọ̀ mọ́ àwọn màálùú mi nílùú Daura lẹ́yìn tí n bá gbé ìjọba sílẹ̀. Aláṣẹ Buhari ló sọ bẹ́ẹ̀. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí tí yóò kúrò ní ipò náà tó bá di ọjọ́ 29 oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí ti sọ di mímọ̀ wípé ní kété tí ọjọ́ òun bá pé ní ipò láti kúrò ní bó ṣe kù ọjọ́ díẹ̀ sí i, òun yóò padà sí oko òun tó wà nílùú Daura, ìyẹn ní ìpínlẹ̀ Katsina, láti máa lọ tọ́jú àwọn màálù àti àwọn nǹkan tó wà nínú oko ọ̀hún, kóun sì dojúkọ iṣẹ́, ìyẹn òwò tóun yàn láàyò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí ìròyìn múlẹ̀ nínú ìwé ìròyìn The Punch, Buhari òun náà ló sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ìsìn àṣekágbá lẹ́yìn ìsìn ìdágbére tí àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò tí wọ́n gbé kalẹ̀ léyìí tó wáyé ní ilé ìjọba tó wà ní Àbújá, ìyẹn lọ́jọ́rú, nígbà tí aláṣẹ Muhammadu Buhari tó fìdí ẹ̀ múlẹ̀ wípé inú mi dùn láti padà sí oko mi kí n sì máa bá iṣẹ́ mi lọ, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé mo máa kúrò nípò ààrẹ o orílẹ̀-èdè yìí kí n dẹ̀ padà sínú oko láti máa lọ tọ́jú àwọn nǹkan ọ̀sìn mi. Ó ní yáyù wá àsìkò tóun máa ní àsìkò tó pọ̀ gangan òun náà rèé láti fi lè tọ́jú àwọn nǹkan ọ̀sìn èyí tí òun kówó lé lórí tóun sì yàn láàyò gẹ́gẹ́ bí àgbẹ̀. Ó ní bákan náà òun á ní àǹfààní láti kọjú mọ́ òwò èyí tóun ń ṣe. Ó tẹnumọ́ èyí wípé kété lẹ́yìn tó bá ti gbé ìjọba sílẹ̀ fún aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ Ajé, ó ní òun ò ní fìkan ṣe míní tàbí ṣe méjì o, bóun bá ti tẹkọ̀ létí pa ìlú Daura lẹ́yìn tí máa gbóhùn òun láàrin àwọn màálù sí ni tóun á máa tọ́jú wọn. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí, ẹ̀nàwọ́ gan ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, níbẹ̀ ni ìròyìn ọ̀hún ló sòdò sí.
Rẹ̀mí, mo máa miss bàbá.
Ah ah, ò ṣe ní miss wọn, ó yẹ ó yé mi.
Táyé ìròyìn ló kà ó yá gba Kẹ́hìndé ìròyìn kó fi kún, torí pé wọ́n jọ ń rìn ní ìkọ̀wọ́ nkọ̀wọ́ ni o. Ṣé àjò kò lè dùndùn bó pẹ́ títí onílé àrílé ẹni àjọ wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bí a bá fẹ́ yára, ó yẹ ká lè kíra wa pé ó dìgbà kan náà. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Guardian pé ààrẹ Muhammadu Buhari ló ti kópa nínú ètò ìsìn òun ayẹyẹ ìdágbére kan tó wáyé lánàá pẹ̀lú àwọn alákòóso ìgbìmọ̀ ṣàkóso ìjọba àpapọ̀, níbi ààrẹ Muhammadu Buhari tún ṣe lo àkókò náà láti ṣèpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nílé ìgbé ààrẹ. Àjọ akóròyìnjọ nílẹ̀ Nàìjíríà ó jábọ̀ rẹ̀ pé ní bó ṣe kù ọjọ́ díẹ̀ tí ètò ìṣàkóso Buhari tí yóò kẹnubọ̀pọ̀, ó fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ oníkálukú wọn fún bí wọ́n ṣe ṣàtìlẹ́yìn fún odidi ọdún 8 gbáko tí Buhari lò lórí àpèrè gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn èèyàn náà, ó ní òun dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn náà o, ní pàtàkì lọ́wọ́ àwọn alákòóso fún ìdúróṣinṣin wọn lákòókò tí àwọn jọ wà nínú ètò ìṣèjọba. Ó ní pẹ̀lú ìran òun àlá tí òun ní, ó ní ọpẹ́lọpẹ́ èjìká tí kò jẹ́ kẹ́wò jábọ́, ọpẹ́lọpẹ́ àwọn alákòóso wọ̀nyí tí wọ́n ṣàtìlẹ́yìn fún òun láti jẹ́ kí gbogbo àwọn ìran wọ̀nyí kó wá sí ìmúṣẹ o. Bákan náà ló rọ àwọn èèyàn náà pé kí wọ́n rí i pé wọ́n ṣàtìlẹ́yìn fún ètò ìṣèjọba tuntun tí ó ń bọ̀ lọ́nà lè tí ààrẹ tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu níbi yóò ṣe máa léwájú nínú ètò ìṣàkóso. Ó ní pẹ̀lú àìmọye àwọn àdójúkọ òun ìpèníjà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo làásìgbò òun ìpèníjà, ó ní síbẹ̀síbẹ̀ náà àwọn ṣe gudugudu méje aráalé yàyà mẹ́fà nínú ètò ìṣèjọba tí àwọn ṣe o. Ó ní iṣẹ́ tí àwọn ṣe tó jẹ́ iṣẹ́ kànrìnkànrìn, ó ní má lè gbàgbé ni ní èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò sì lè gbàgbé òun títí tí Jésù máa fi dé. Ó ní gbogbo ẹnu lòun lè fi sọ̀rọ̀ wípé òun gbìyànjú ní èyí tí ìgbìyànjú òun tí ó sì lálẹ́ hù tó sì so èso rere o. Bákan náà ló rọ àwọn alákòóso náà pé kí wọ́n máa palẹ̀ mọ́ nítorí ilé tó lọ o. Ó ní kó ní kálukú kángára wọn kúrò ní ibi tí oníkálukú wọn wà, nítorí pé ó ti fojú hàn gbangba gbangba pé ṣàkíṣàkí ó ti dádìí ètò ìṣèjọba tàwọn ó ti kẹnubọ̀pọ̀ tán. Ìwé ìròyìn The Guardian ó sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní.
Mo ṣì wà nínú ìwé ìròyìn The Punch. Aláṣẹ Muhammadu Buhari Ti pàṣẹ wípé ẹ̀yin ilé ìfowópamọ́, ẹ bẹ̀rẹ̀ sí máa fún àwọn oníbàárà yín tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní káàdì pélébé èyí tó jẹ́ ó ní òǹkà ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, ẹ máa fún wọn. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè ní àǹfààní láti lọ sáwọn ilé ìfowópamọ́ wọn kí wọ́n béèrè fún káàdì pélébé léyìí tí yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí káàdì tí wọ́n fi ń gbowó àti káàdì tó wà fún ìdánimọ̀, ìyẹn òǹkà ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí tá a mọ̀ sí National Identity Card, NIN. Ẹni tó jẹ́ alákòóso fún ìkànsíra ẹni àti okòwò ìgbàlódé, ètò ọrọ̀ ajé ìgbàlódé, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Isa Pantami, òun náà ló ṣípayé èyí lọ́jọ́rú nílùú Àbújá. Ó ní fífún àwọn èèyàn ní káàdì yìí kò ná wọn ní owó kankan o. Wọn ní nítorí ìdí èyí ló ṣe jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọjá lọ sáwọn ilé ìfowópamọ́. Oníṣẹ́ mọ káàdì èyí tẹ́ fi ń gbowó gẹ́gẹ́gẹ́gẹ́, bí wọ́n bá ti fún yín, ẹ lè lò ó gẹ́gẹ́ bí káàdì èyí tó wà fún ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tàbí káàdì èyí tẹ́ máa fi gbowó. Ó ní gbogbo nìṣe òun náà ló wà fún. Pantami ní bí wọ́n ṣe buwọ́lu ọ̀rọ̀ yìí kò ṣẹ̀yìn ìpàdé èyí tó wáyé tó jẹ́ ti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò léyìí tí aláṣẹ Muhammadu Buhari ló darí ìpàdé ọ̀hún nílé ààrẹ tó wà nílùú Àbújá. Bákan náà ló ní ìbuwọ́lù yìí ló wáyé o látàrí ìwé kan èyí tí wọ́n gbà láti àjọ èyí tó ń ṣàkóso gbígba káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Identity Management Commission, wípé kí àwọn ilé ìfowópamọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe ìgbéjáde káàdì èyí tí yóò jẹ́ gbogbo nìṣe tí yóò wà fún gbígba owó àti èyí tí yóò wà gẹ́gẹ́ bí ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ máa dá kọ̀jọ̀kọ̀jọ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ṣe máa gba káàdì tí yóò jẹ́ gbogbo nìṣe láti máa fi gbowó àtèyí tó máa wà fún ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí NIN. Ìwé ìròyìn The Punch lẹ́yìn tí rí kúlẹ̀kúlẹ̀.
Tó Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ Bẹ́ẹ̀.
O ní máa kó káàdì kiri mọ́. Ẹyọ kan ṣo ní tí n bá ti yá ahe káàdì ẹ mú, NIN ẹni mo gbá, mo dẹ̀ mọ̀ pé NIN ló po ayé ẹ tó gbé ẹ.
Yóò ṣe ayé ọlọ́pàá ṣe ti ń gbọ́ PPRO.
pé
Ààrẹ Muhammadu Buhari ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, níbi Arẹ́gbẹ́ṣọlá ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹni ọdún 76 lókè ìpẹ́, yẹn 66 years. Bákan náà ló kí àwọn mọ̀lẹ́bí ọmọ ọlọ́jọ́ ìbí tó fi mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lóṣèlú. Ó ní òun kí gbogbo wọn o níbi wọ́n ṣe ń ṣe àjọyọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àìmọye ìlọsíwájú òun ìdàgbàsókè ní ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti mú bá ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria tó ti wá di ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, báyìí. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló hàn dé nínú àtẹ̀jáde kan lánàá níbi ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ààrẹ Muhammadu Buhari ní orí ìròyìn yẹn, Fẹ́mi Adésínà, ní bó ti fi léde lórúkọ ààrẹ Muhammadu Buhari. Ó ní Ọlọ́run yóò jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá kó ṣe púpọ̀ ọdún lókè pẹ̀ nínú ìlera pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ó ní pẹ̀lú àwọn ohun tí Arẹ́gbẹ́ṣọlá tó ti mú bá orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdàgbàsókè, ó ní kì í ṣe ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè gbàgbé, ní pàtàkì ipa ribiribi tó kó nínú ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ Nàìjíríà. Ìròyìn ló sọ pé àṣọdúnmọ́dún láwọ àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù láwọ àṣoṣùmọ́ṣù, pẹ́pẹ́pẹ́ lówú ṣe nílé arọ́. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní Wọ́n kọ síbẹ̀.
Wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀ pé Pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀.
Ni wọ́n kọ síbẹ̀.
Ẹ̀yin nu Ọlọ́run nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà máa mọ̀.
Sáàmù Yorùbá ni.
Ẹ dúró sí ipò yín, ẹ dúró síbi tá a yàn yìí sí títí ọjọ́ 29 oṣù karùn-ún. Buhari ló sọ bẹ́ẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ alákòóso. Ìwé ìròyìn Daily Trust ojú òpó yìí ló tàn jáde láàárọ̀ yìí. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti ké sí àwọn tí wọ́n jẹ́ alákòóso láti ṣì wà ní ipò wọn títí di ọjọ́ èyí tó gbẹ̀yìn tí ìṣèjọba, ìyẹn ìṣàkóso èyí tí aláṣẹ Muhammadu Buhari darí ẹ̀, tí yóò fi tẹnubẹ́po. Buhari òun náà ló jẹ́ pé yóò gbé ìjọba sílẹ̀ fún aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, lọ́jọ́ 29 oṣù yìí ọdún 2023. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìgbìmọ̀ tí òun ti yan àti alákòóso ní kí wọ́n sì máa ṣiṣẹ́ eléyìí tá a yàn wọ́n sí ní ipò wọn o Títí ọjọ́ tí òpin yóò dé bá ìṣàkóso wọn. Ó sọ èyí lákòókò tí ó ń tú àwọn ìgbìmọ̀ àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò tó ń tú wọn ká, ìyẹn níbi ìpàdé wọn, wípé lára àwọn ìgbìmọ̀ yìí tóun yàn gẹ́gẹ́ bí ìgbìmọ̀ aláṣẹ, tó sì jẹ́ wípé ìṣàkóso òun ti fẹ́ẹ̀ kó gbá wọlé, níbi tí ó ti ń tú àwọn ìgbìmọ̀ náà ká níbi ayẹyẹ ìsìn ìdágbére léyìí tí wọ́n ṣe fún un nílùú Àbújá, ìyẹn ní Ọjọ́rú. Bákan náà, nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó wá sọ wípé ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alákòóso tí aláṣẹ Muhammadu Buhari tẹ́ ẹ jọ kọ́wọ́rìn bá bàbá ṣe ìjọba, ẹ sì máa ṣiṣẹ́ yín lọ, kẹ́ ẹ sì wà nípò, nítorí tó bá máa fi di ọjọ́ 29 oṣù yìí ló máa tó di wípé ẹ yàgò kúrò. Ṣùgbọ́n ní báyìí, ẹ jókòó síbi tẹ́ ẹ wà, ẹ wà ní ipò yín tá a yàn yín sí, ẹ máa bá iṣẹ́ yín lọ. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀, ẹ náwó gan kẹ̀ka síwájú sí i.
Bí Mègídá bá ń pòǹgbẹ láti fojú kan Dáódù, ó fojú hàn pé ìjìnlẹ̀ ìfẹ́ ló wà láàrin wọn. Òmíràn tó ní ọ̀dọ̀ rárá lòun yóò ti jẹun alẹ́, kì í ṣe pé kò lóúnjẹ nílé láti jẹ, ìfẹ́ ló ṣe fojú hàn láàrin wọn. Ìkórìíra jìnnà, ìkórìíra jìnnà, ìfẹ́ là ń polongo fún ojàre ajá fún ìròyìn yìí, níbi tí a ti kà á pé àgbáríjọpọ̀ àwọn ọlọ́sìn màálùú nílùú Àbújá tí wọ́n pe orúkọ ara wọn ní Miyetti Allah ni wọ́n ti ṣèlérí òun ẹ̀jẹ́ pé kò ní sí ẹyọ hóró màálùú kan ní èyí tí yóò máa rìn rígbìrìgbì káàkiri nígboro ìlú Àbújá lọ́jọ́ tí wọn yóò búra fún ààrẹ tuntun ọ̀ṣàrà ní èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ máa já nẹ́lọ̀ ní ara rẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Èyí ló hàn dé nínú àtẹ̀jáde lánàá láti ọwọ́ ẹni tó jẹ́ igbákejì alábòójútó lẹ́ka ìròyìn nílé iṣẹ́ òun àjọ tó ń mójútó àyíká òun àgbègbè nílùú Àbújá, ìyẹn Janet Penny. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ó ní ó jẹ́ ara àṣà àwọn láti gbàlejò pẹ̀lú àyíká òun àgbègbè tó mọ́ tónítóní, ní pàtàkì níbi ètò ìṣèjọba tuntun ṣe fẹ́ gun orí àpèrè báyìí. Ó ní ní gbogbo wákàtí àti ọjọ́ náà, ó ní kò ní sí ẹran màálùú hóró kan báyìí tí yóò máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri ìgboro ìlú Àbújá látàrí òbítíbitì àwọn àlejò ní èyí tí wọn yóò dàwọ̀ ìlú Àbújá àti àgbègbè rẹ̀. Ó ní ní báyìí àwọn ti ṣèlérí pé àwọn yóò tún àyíká gbogbo ìlú Àbújá ṣe láti wà ní mímọ́ tónítóní láti gba àwọn àlejò lọ́pọ̀ yanturu. Ìwé ìròyìn Premium Times ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí.
Ẹ má gbàgbé wípé ìròyìn ojú ń tó lẹ̀sìn ń tẹ́tí gbọ́, lẹ̀sìn ń wò rekete ní ìkànnì Àríyámọ́yé TV and Radio. Ẹ máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, kẹ́ bá wa pín kókálé kókákó. Nínú ìwé ìròyìn Daily Post, Kẹ̀yàmọ̀ ti bẹnu àtẹ́lu bí wọ́n ṣe ń yan àwọn alákòóso fọ́rọ̀ ìpínlẹ̀, bí wọ́n ṣe ń yọ̀ wọ́n sípò. Ó ní eléyìí kò tọ́ lábẹ́ òfin. Ìwé ìròyìn Daily Post ló mú wá síta láàárọ̀ yìí. Wọ́n ní ẹ̀kọ́ òfin bẹ́ẹ̀ ṣojú mímú wọn níbi alákòóso fún ọ̀rọ̀ ìpínlẹ̀ fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ láwọn ìpínlẹ̀, ìgbanisíṣẹ́, Festus Kẹ̀yàmọ̀ lọ́jọ́rú ló ti sọ wípé ipò tí ó jẹ́ ti àwọn alákòóso fọ́rọ̀ ìpínlẹ̀ gbogbo òun náà ló jẹ́ pé ó jẹ́ ohun tí kò bá òfin lọ. Ó pohùn réré lórí bí púpọ̀ nínú àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ yàn wọ́n sípò gẹ́gẹ́ bí alákòóso fọ́rọ̀ ìpínlẹ̀ yìí ló ṣe jẹ́ wípé wọ́n kàn wà nípò ọ̀hún láìrí ohunkóhun ṣe fún ọdún 8 gbáko, tí wọ́n sì ń gba owó lórí ibi tí wọ́n wà ọ̀hún gẹ́gẹ́ bí alákòóso tí wọ́n yàn wọ́n sípò fún. Kẹ̀yàmọ̀ òun náà ló sọ eléyìí jáde lákòókò tó ń pa ka ọ̀rọ̀ àpilẹ̀kọ léyìí tí ó wáyé níbi ìsìn ìdágbére láti fi bu ọlá fún aláṣẹ èyí tí àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso, ìyẹn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò tí wọ́n ṣe, lẹ́yìn tó jẹ́ pé aláṣẹ fúnra rẹ̀ náà ló darí ẹ̀, tí wọ́n fi ń sàmì sí òpin ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Kẹ̀yàmọ̀ tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló lo àǹfààní ìsìn ètò ìdágbére ọ̀hún láti mọrírì aláṣẹ Buhari, àti wípé ó sọ àwọn ibi tó kù díẹ̀ káàtó, léyìí tó sọ wípé kò à nílò láti máa yan àwọn alákòóso fọ́rọ̀ àwọn ìpínlẹ̀ sípò. Ó gbohùn rere lórí wípé púpọ̀ nínú àwọn alákòóso yìí òun náà ló jẹ́ wípé wọ́n kọ̀ wà níbẹ̀ ni o, bíi ká ní wọ́n kọ̀ tiẹ̀ fi wọ́n dí gẹrẹwu tí wọ́n sì ń gba owó. Ó ní eléyìí náà jẹ́ ohun tí kò tọ́. Ó ní wọn ò níṣẹ́ kan pàtó tí wọ́n ń ṣe. Ó ní kàkà ká kúkú máa yàn wọ́n, ẹ jẹ́ akówó yìí ká kó síbòmíì, ká sì pa àwọn ipò yìí ká wọ́gi lé kó má sí mọ́. Ó ní nítorí Púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wọn, ṣe é mọ̀ wípé àwọn alákòóso míì náà tún wà tó jẹ́ pé wọ́n wà lábẹ́ wọn. Ó ní ṣe ni wọ́n kàn ń kùn tí wọ́n ń kùn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ń gbénu wọn bí ọ̀rọ̀ hóhùn hóhùn tó jẹ́ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ó ní eléyìí náà ó tún fa awuyewuye. Ẹ wo ọ̀rọ̀ yìí pọ̀ jàǹtìrẹrẹ. Ìwé ìròyìn Daily Post ní kẹ́ ẹ̀ náwó gan-an. Kẹ̀yàmọ̀ ó ti bẹnu àtẹ́lu bí wọ́n ṣe ń yan àwọn alákòóso fọ́rọ̀ ìpínlẹ̀ sípò. Ó ní eléyìí jẹ́ ohun tí ò tọ́ lábẹ́ òfin.
Ìròyìn eléyìí ló ń pariwo pé a ti fún yín níṣẹ́, ó kù sọ́wọ́ yín, ẹ lọ́mọlúwàbí kẹ́ ẹ fi ṣiṣẹ́ o. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìròyìn pé gómìnà ìpínlẹ̀ Èkìtì yẹn Bíọ́dún Oyèbánjí ló ti pín ìwé ayànyìn síṣẹ́ fáwọn olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àwọn olùkọ́ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n síṣẹ́ ní èyí tí iye wọn jẹ́ 1300, ìyẹn 1,300 ní ìpínlẹ̀ náà o. Bákan náà, ó rọ̀ wọ́n láti jẹ́ ẹni tó jẹ́ ọlọ́gbọ́n àti pé kí wọ́n ní ọgbọ́n àtinúdá o láti mọ ọgbọ́n tí wọn yóò lò láti máa fi ṣiṣẹ́ wọn, ní pàtàkì fún bí wọn yóò ṣe máa kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Ó ní kí wọ́n jẹ́ ẹni tó kún fọ́fọ́fọ́ fún ọgbọ́n ìmọ̀ òun òye níbi wọn yóò ṣe mọ àwọn ète àti làákàyè tí ó gbọgbọ́n láti máa lò ní bí ẹ̀kọ́ yóò ṣe tètè máa yé àwọn ọmọ o. Ó ní nínú ètò ìṣèjọba tòun, kò ní sí àyè fáwọn akẹ́kọ̀ọ́ tàbí àwọn olùkọ́ kankan láti máa ṣe màgòmágó nínú ètò ìdánwò. Ó ní kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá, ní kí ó ní kálukú kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, kí àwọn olùkọ́ yìí kí wọ́n fi ara wọn hàn gẹ́gẹ́ bí ojúlówó ẹni tí ó ní ẹ̀kọ́ tó jíire o, àti pé kí wọ́n ní ìwà ọmọlúwàbí lẹ́nu iṣẹ́ wọn tí a pò wọ́n sí. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé nípa ṣíṣe léyìí, ètò ẹ̀kọ́ yóò túbọ̀ máa yé àwọn akẹ́kọ̀ọ́ ní èyí yóò jẹ́ kí wọ́n yanrantí nínú ètò ìkẹ́kọ̀ọ́ wọn, ní pàtàkì tí wọ́n bá dé ibi tí yóò ti jẹ́ gbagba làṣántà ní èyí tí wọn yóò dá dúró láìjẹ́ pé bóyá ẹ̀rù yóò máa bà wọ́n. Ìwé ìròyìn Nigerian Tribune ló ní ìròyìn yẹn láàárọ̀ òní láti kà síwájú sí i.
Ẹ jẹ́ a ṣe bẹ́ẹ̀ ká tàtàrẹ́ ká lọ kó lọ́mọ nǹkan tá à ń tà ká má bàa jẹ̀kọ́ tó léegun. Tá a bá padà dé, ìròyìn ojú tó ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ ṣoge tó bágbà mu ló ń House of Ziana. House Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aka wákàtí ọjọ́, designer sunglasses and perfume, gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀ ó mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni mùsùlùmí ẹlẹ́sìn gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà. House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo ẹ̀rà. House of Ziana wà ní 52 Ọlọ́runṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 08165688618. Ilé ìtajà aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to success process and secure your visa to anywhere in the world. Visa, visiting and tourism visa, student visa to places like America, Asia, Africa. It's no Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, then a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Number 9, Tausaf Central Lancaster Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting of my talk to Tausaf Travels and Tours. Thousands have been disappointed severally in their bid to seek
Ṣeun ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń pín kálé tó ń kakò. Ẹ ṣe o. Ìròyìn ojú tó ṣe ń tẹ̀síwájú ní ìkànnì yìí. Ẹ má gbàgbé wípé ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan la wà. A wà lórí YouTube náà, Àlìyámọ̀yé TV, ẹ rí wa wò dáadáa ń bẹ̀. Ẹ jẹ́ àtẹ̀síwájú nínú àwọn ìròyìn yẹn. Mo kọjá lọ sínú ìwé ìròyìn Tribune, níbi tí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ń rí sí fíforúkọ àwọn olùkọ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, TRCN, wọ́n mà ti sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Wọ́n ní ṣe rí ìdá 70 àwọn olùkọ́ tí wọ́n wà láwọn ilé ẹ̀kọ́ aládàáni ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ká ojú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ kúkú sì mọ̀ wípé àkówárápá òun náà ló kọ́gun sọ́lọ́hún. Ẹni tó bá máa sọrú eléyìí á ti mọ kùnkùndùn àárín ibi tí àárín ìrọ̀hún òun náà ni. Wọ́n ní nígbà tó jẹ́ wípé àwọn ìdá 83 àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ìjọba gbogbo ní mùṣemúṣe wọ́n dá múṣemúṣe o ni wọ́n múnádóko. Oníṣẹ́ wárí ọ̀rọ̀ òrí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ilé ẹ̀kọ́ aládàáni ní bó ṣe jẹ́ wípé àwọn olùkọ́ tí wọ́n tó ìdá 70 nílé ẹ̀kọ́ aládàáni òun náà ló jẹ́ wípé wọn ò ká ojú òṣùwọ̀n o. Ọ̀gá àgbà ẹgbẹ́ ọ̀hún, ìyẹn ẹgbẹ́ èyí tó rí sí ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, TRCN, Ọ̀jọ̀gbọ́n Olúṣẹ́gun Ajíbóyè ló ṣípayé èyí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba kan téyí tí ẹ̀ka kan léyìí tó rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ Lead City University tó wà ní ìlú Ìbàdàn tí wọ́n gbé kalẹ̀, ìyẹn ní Ọjọ́rú. Nígbà tó ń sọ̀rọ̀, Àjíbóyè bẹnu àtẹ́lu bí àwọn olùkọ́ ọ̀hún bí wọ́n ṣe kójú òṣùwọ̀n tó láka àwọn ilé ẹ̀kọ́ aládàáni gbogbo, tó sì jẹ́ wípé wọn ò ní ìmọ̀ tó kún láti wá kẹ́kọ̀ọ́ nípa ètò ẹ̀kọ́ fúnra wọn. Wọ́n jẹ́ àwọn olùkọ́ tí wọ́n kájú òṣùwọ̀n, tí wọn kì í sì ṣe ojúlówó. Ó ní nítorí pé àwọn olùkọ́ tó wà nílé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba, wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ nípa ètò ẹ̀kọ́ fúnra wọn, bá a ṣe ń dá àwọn ọmọ lẹ́kọ̀ọ́ àti ìmọ̀ kíkún nípa bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ. Ó nítorí ìdí èyí, ó jẹ́ kó rọrùn fún wọn láti ṣiṣẹ́ olùkọ́. Wọ́n ní ó wá ṣàpèjúwe wípé ṣẹ̀rí àwọn ìdá 70 tó jẹ́ olùkọ́, wọ́n ní ilé ẹ̀kọ́ àwọn aládàáni ní pàápàá tó jẹ́ wípé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ti wá dórí Olúfimọ́ báyìí, ó ti dórí góńgó. Nítorí ìdí èyí, òun ò lè mú mọ́ra mọ́, ló jẹ́ wípé kóun pariwo síta, nítorí ní báyìí, kúrò lórí ìdá 70 yẹn, tẹ́ ẹ bá máa fi rí oṣù mélòó kan sí i, á tún ti fò fẹ̀rẹ̀, á tún ti fò sókè o. Òní tẹ́ ẹ bá délé àwọn ilé ẹ̀kọ́ yìí, ẹ rí i pé wọ́n ń gba àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láwọn ilé ẹ̀kọ́ girama, wọ́n ń gbà wọ́n síṣẹ́ láti wá máa kó àwọn ọmọ yìí lẹ́kọ̀ọ́. Wọn ní ẹ gbọ́, kí ni ìyàtọ̀ nínú láróńdó àti láróńdó? Òwú ìkan ògbé kan, òwú jàǹgó òun náà làwọn méjèèjì o. Bákan náà ló ní ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ké sí àwọn tí wọ́n jẹ́ olùkọ́, pàápàá àwọn ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ olùkọ́ àti àwọn òbí lórílẹ̀‐èdè Nàìjíríà láti jí gìrì sí ọ̀rọ̀ yìí, kí wọ́n sì mójútó àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn. Wọ́n ní nítorí tẹ́ ẹ bá rí ìpìlẹ̀ tó bá ti bàjẹ́, kò sóhun tí olódodo tó lè ṣe mọ́, olódodo máa wó palẹ̀ ní eléyìí ò sì dá tó. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, òtòṣì èèyàn báyìí ló ń kà á tán. Ẹ̀nà wọ́gán ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ibẹ̀ gangan ló sòdò sí.
Ìròyìn eléyìí ló jẹ́ ìròyìn tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé ọmọ akẹ́kọ̀ọ́ kan nílé ẹ̀kọ́ gbogbo nìṣe tí ìjọba àpapọ̀ ní èyí tó fi ìlú Ìlaró ṣebùgbé, ìyẹn the Federal Polytechnic Ìlaró, tí wọ́n pe orúkọ ọmọ akẹ́kọ̀ọ́ náà ní Samuel Adégòkè, ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ báyìí látàrí bó ṣe lo owó ilé ẹ̀kọ́ rẹ̀ àti ti eléyìí tó jẹ́ ti ọ̀rẹ́ rẹ̀ láti fi ta tẹ́tẹ́, tó sì jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn ńṣe ló fìdí rẹmi, éèpìnì báyìí kò jẹ́ nínú tẹ́tẹ́ tó ta o. Ìròyìn ṣàlàyé pé ojú òpó ìkànnì ayélujára ló ti ta tẹ́tẹ́ yìí kó tó di pé ọ̀rọ̀ di bá míì. Olóògbé yìí ló wà ní ìpele kejì ti National Diploma lẹ́ka ìmọ̀ nípa iná mọ̀nàmọ́ná àti àwọn ohun tó ń lo iná mọ̀nàmọ́ná, ìyẹn electrical electronic. Ó kú níbi àwọn akẹgbẹ́ rẹ̀ níbi wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ìdánwò fún ti sáà kínní, ìyẹn first semester. Ó lu ọ̀rẹ́ rẹ̀ èyí tí wọ́n jọ ń gbé nínú ìyẹ̀wù ní jìbìtì nípa ṣíṣí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni náà lẹ́yìn tó sì tún lo owó ẹni náà láti ta tẹ́tẹ́ yìí, tó sì jẹ́ pé owó tirẹ̀ àti owó ọ̀rẹ́ rẹ̀ yìí Ló fi ta tẹ́tẹ́ tó jẹ́ wípé àti ti ọ̀rẹ́ rẹ̀ àti ti òun gan alára ńṣe ló pàdánù gbogbo rẹ̀ láì jẹ́ ọlọ́nìní sílè kan báyìí nínú tẹ́tẹ́ náà. Eléyìí ló fà á tó fi mú oògùn kẹ́míkà, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní ètò wà nínú ọgbà ilé ìkẹ́kọ̀ọ́ náà, tó sì jẹ́ pé nígbà tí wọ́n gbé débẹ̀, wọ́n rí i pé eléyìí jẹ́ ohun tí ó kọjá ohun tí wọ́n lè ṣe ìkápá rẹ̀. Láti bẹ̀ àtàrítarì ó di jù nínú ilé ìwòsàn kan ní èyí tó wà nígboro Ìlaró, tó jẹ́ ilé ìwòsàn aládàáni, tó sì jẹ́ pé ó ṣe ní láàánú pé nígbẹ̀yìngbẹ̀yìn ilé ìwòsàn aládàáni yìí ni eléré ti sungi tí eléré jàgbá kò wé èké kò sẹ̀ bẹ́ẹ̀ ni kò ha. Ìwé ìròyìn Punch ló ní púpọ̀ ìròyìn yẹn. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀.
Ó ṣe ní láàánú, ṣùgbọ́n
Ìwo owó ilé ẹ̀kọ́ ó lọ fi ń ta tẹ́tẹ́.
Àwọn
Tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé ikú wá ní ọ̀nà àbáyọ?
Àwọn ìròyìn kan tiẹ̀ wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn òbí tá a nílò láti bá àwọn ọmọ wa, ká pè wọ́n jókòó, ká bá wọn sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ ti dunlẹ̀ dáadáa, ká dẹ̀ máa fi àdúrà ká máa fi ràn wọ́n lọ́wọ́.
Tá a gbọ́dọ̀ máa mójútó
Nígbà téèyàn mú ọjọ́ ọ̀la ẹ̀, matric gown, tó mú convocation gown ẹ̀ tó kó pọ̀, tó lọ fi ta tẹ́tẹ́. Nǹkan tó ṣe nìyẹn, ó tún kó fáìlì ẹ̀ mọ́, ó tún lọ fi ta tẹ́tẹ́ yẹn, certificate ẹ̀.
Ó bani lọ́kàn jẹ́ púpọ̀.
Because owó yìí ló wà fún, ó tún wá ṣe yẹn tán, ó tún wá mú owó olówó, ó tún lọ fi ta tẹ́tẹ́. Dèrè kì í dúró lórí ẹyọ kan, ó wọ́n máa wáwọ́ sí ẹ pé ó yá, ó yá, ó yá ni.
Ìròyìn yẹn pọ̀,
Irú ọmọ wo gan lòun náà ti jẹ́? Ibi tó dẹ̀ ti ń bẹ̀rẹ̀ táwọn òbí ò rí ni wípé bọ́mọ bá lọ ilé ẹ̀kọ́, wọ́n á kó àwọn dice ludo dání, wọ́n á máa dà á, ẹ̀ tètè fura, wọ́n á máa play what, ẹ̀ pè wọ́n padà. Ibi tó ti ń bẹ̀rẹ̀ tó fi di nǹkan tó dì.
Àwọn tó ń ta tẹ́tẹ́ yẹn, Ọlọ́run dáríjì mi, bó dẹ̀ ṣe yẹ kó rí, èmi ò kí ń fojú wò wọ́n.
Kò yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà náà fi àyè gbà. Ó dáa, jẹ́ a tẹ̀síwájú nítorí a sì máa mẹ́nubà náà, a sì máa ṣàlàyé àwọn ìròyìn kan ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àmúmọ́ra. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn kọ̀rọ̀jọ́gbọ̀n ẹ̀dá kan ni wọ́n ti lọ bà àwọn òpó tó gbé iná ró mẹ́sàn-án ni wọ́n ti lọ bà á jẹ́, léyìí tó mú kí ìpínlẹ̀ Ògùn kó wà nínú òkùnkùn bírímù bírímù títí di ìgbà tí ò tiẹ̀ tí ì ní gbèdéke báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn Punch, ìwé ìròyìn Punch ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn òpó èyí tí ó gbé iná ró tó pinná ka òun náà ló ti wó lulẹ̀ lẹ́yìn tí àwọn kọ̀rọ̀jọ́gbọ̀n ẹ̀dá kan tí wọ́n lọ kọlù ú, lẹ́yìn tí àwọn òpó náà wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ ti iléeṣẹ́ èyí tó ń rí sí ìpèsè iná lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì kéde ọ̀rọ̀ yìí ní Ọjọ́rú. Iléeṣẹ́ ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀ ló sọ wípé àwọn òpó tó gbé náà ọ̀hún náà ró tó wà ní òpópónà Pápá Láǹtó sí Abẹ́òkúta, òun náà ló jẹ́ pé ó pín iná èyí tó tó 132 kV, ó pín ká o, lẹ́yìn tó jẹ́ pé ó wó lulẹ̀ lẹ́yìn tí àwọn olè, àwọn ọlọ́kọ́lóhun kígbe kọ̀rọ̀jọ́gbọ̀n ẹ̀dá kan tí wọ́n ti lọ sára òpó náà tí wọ́n ti wà láabi. Wọ́n ní lẹ́yìn tí wọ́n ti ká a tán, òun náà ní òpó ọ̀hún ló wó lulẹ̀. Wọ́n ní òpó ọ̀hún ló wà ní agbègbè Ọbáfẹ́mi Owódé. Wọ́n ní èyí ló fà á tí gbogbo òkú fi wà ní gbogbo tìbútòrò ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀gá àgbà èyí tó jẹ́ ti iléeṣẹ́ mọ̀nàmọ́ná ẹkùn ti ìpínlẹ̀ Èkó, Mojeed Akíntọ́lá, ó sọ wípé bí àwọn òpó ọ̀hún náà ṣe wó lulẹ̀, òun ló jẹ́ nǹkan tí àwọn tètè rí ní ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tó jẹ́ wípé ó ti ń ṣìdí ṣìdí kó tó wá di wípé ó wó lulẹ̀ o. Wọ́n ní kódà kó tó di pé ó bẹ̀rẹ̀ sí máa ṣìdí, òun náà ní ìdákúrekú iná ti wà. Nínú ìwádìí táwọn ṣe làwọn fi rí wípé ó ti ṣìdí tán. Nígbà tí àwọn máa fi ṣàtúnṣe sí i, ló bá di wípé ó ti padà wó. Ó ní àwọn ikọ̀ ọ̀hún, òun náà ló jẹ́ wípé wọ́n tọpinpin ọ̀rọ̀ yìí tí wọ́n fi lọ rí wípé àwọn kọ̀rọ̀jọ́gbọ̀n ẹ̀dá kan ni wọ́n ti wá hùwà láabi sí wọn. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin ará Abẹ́òkúta pátápátá, láì yọ agbègbè kan sílẹ̀ o, àti agbègbè tó yí ká, ẹ kú àmúmọ́ra o, nítorí ní báyìí kò ní sí iná o. Ó ní ṣùgbọ́n ẹ má mi kàn, àti ń sa gbogbo ipá wa láti rí wípé iná padà dé, ká sì rí wípé èèyàn bẹ̀rẹ̀ sí máa lò náà ó. Nítorí ìdí èyí, àwọn á ké sí iléeṣẹ́ apínnáká èyí tó wà ní Ìbàdàn láti rí wípé wọ́n rí bí wọ́n ṣe fún àwọn oníbàárà wọn, wọ́n mọ bí wọn yóò ṣe fún wọn nínà o, kó má bàa di wípé kinní ọ̀hún padà ó padà bọ́ rẹ́lẹ̀. Ẹ má bínú, ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn àti Abẹ́òkúta, ẹ máa mú mọ́ra. Ìlú Abẹ́òkúta, ah, ó mà ṣe, Ọlọ́run ló ní kí n má gbé ìlú Abẹ́òkúta. Ẹ kú àtẹ̀mọ́ra o ní bí òkùnkùn bírímù bírímù bó ṣe ń fojú hàn báyìí.
Abẹ́òkú State ló ń gbé, àbí?
Èmi ò bá ẹ sọ yẹn.
Ok.
Lagos State lèmi ń gbé.
Ok, ó hàn.
Àárín Èkó.
Ok, ó hàn lára ẹ̀, middle Èkó.
Middle.
Jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ ní igun tọ̀dọ̀ tèmi, níbi tí a ti kà pé ọkùnrin kan tó jẹ́ ọlọ́kadà ẹni ọdún 25 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abdullahi Sule lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó báyìí látàrí pé ó fi tìpátìkúùkù ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 24 kan ní ìlú Àsàbà. Nígbà tí alukoro níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ìyẹn Bright Edafe, ní bó ti fi sórí òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní àná òde yìí, ó ní obìnrin náà ló wá sílùú Àsàbà láti ìpínlẹ̀ Benin, láti ìlú Benin, tó sì sọ fún ọlọ́kadà yìí pé kó gbé òun lọ síbì kan o. Ṣùgbọ́n èyí tí ọlọ́kadà náà kò bá fi gbé lọ síbi tí ó pè fún, níṣẹ́ ló gbé obìnrin náà lọ sí inú igbó tó sì bá ní ìbálòpọ̀ ní ojú ibi tí èèyàn ń gbà ṣe ìgbọ̀nsẹ̀. Nígbà tí obìnrin yìí tó ṣàlàyé nǹkan tí ojú rẹ̀ rí lọ́wọ́ iléeṣẹ́ ènìyàn yìí pẹ̀lú fọ́nrán móhùnmáwòrán kan tó ṣe, ó ní lẹ́yìn tí ó ní ìbálòpọ̀ pẹ̀lú òun ní ojú ibi tí èèyàn ń gbà ṣe ìgbọ̀nsẹ̀ ló tún pàṣẹ fún un pé gbogbo owó tó wà nínú àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tòun ní kí òun fi ránṣẹ́ sínú àpò àsùnwọ̀n tí ọlọ́kadà yìí nípa ṣíṣe àmúlò ẹ̀rọ nípa gbígbà á. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá gùn lé iṣẹ́ ìwádìí pẹ̀lú ìfimúfínlẹ̀ wọn nígbẹ̀yìngbẹ̀yìn, bó tilẹ̀ jẹ́ pé ó gbà wọ́n tó odidi oṣù kan gbáko kó tó di pé wọ́n rí ọ̀daràn náà mú. Ọ̀daràn náà ó jẹ́wọ́ pé lótìtọ́ àti lódodo ni òun ṣe ẹ̀ṣẹ̀ yìí. Bákan náà ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá rọ àwọn èèyàn pé kí wọ́n yàgò fún ìrìn alẹ́ ní pàtàkì níbi tí wọn kò bá mọ ibi tí ó ní níbi tí wọn kò bá mọ ibi tí wọ́n ń lọ o, ní pàtàkì níbi jẹ́ pé àlejò ni wọ́n jẹ́ nírúfẹ́ ilẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní báyìí ó jẹ́ kó dimọ̀ pé ní kété tí iṣẹ́ ìwádìí tó bá ti parí lórí ọ̀daràn yìí, ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di ilé ẹjọ́.
Jẹ́ ẹ sáré mú àwọn méjì tó kù yìí ní pépèpé bí awọ bàbá àṣọ̀nà láti ìpínlẹ̀ Ondo. Òun náà lélẹ́yìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó ọkùnrin kan, Gbégélé Mustapha, tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Togo, lórí wípé ó lọ́wọ́ nínú ikú arábìnrin kan, Àdíjà Ọláòyè. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fìdí ẹ̀ múlẹ̀, afurasí ọ̀hún náà ló ń gbìyànjú láti bá arábìnrin ọ̀hún láti bá a ní àjọṣepọ̀ nínú yàrá rẹ̀ tó wà ní agbègbè Fanibi nílùú Àkúrẹ́, ìyẹn ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní nígbà tí arábìnrin ọ̀hún, ẹni ọdún 68, tó ń gbìyànjú láti ja àjàbọ́ lọ́wọ́ ọmọkùnrin tó jẹ́ ẹni ọdún 29, 29, tó fẹ́ fi tipátipá bá ìyá ọ̀hún lájọṣepọ̀, níyà yìí bá ṣubú o, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá gba ọ̀run alákejì lọ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Táíwò Jésù bíyì, nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti tẹ ọmọkùnrin ọ̀hún. Ó ní ọmọ orílẹ̀-èdè Togo òun náà ni o, tó jẹ́ wípé òun bá àwọn kọngilá, ó ń bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ lébra. Ó ní iṣẹ́ rí Jésù bíyì, ó fi kún un wípé nígbà tí àwọn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló sún ìwọ ọmọ ọdún 29 fẹ́ lọ fi tipátipá bá ìyá ẹni ọdún 68, 58, láti bá a lájọṣepọ̀, ó ní à kò mà sẹ́bi lọ́wọ́ òun, òun máa fa tùtúyè ni. Ó nígbà tóun fà á tán, kìíní ọ̀hún toró sóun lọ́pọlọ, ó wọ gbogbo ara òun lọ, kòun ò wá mọ bó ṣe ń ṣòun o, lòun bá fi kọjá lọ sí ìyàrá arábìnrin yìí. Ó ní ní tòótọ́ inú yàrá ẹ̀ lòun ti lọ ká a mọ́ o. Ó ní tóun sì ń gbìyànjú tó ń ṣe òun bíi pé ọ̀rọ̀ òbúkọ sí ìyá ẹ̀ ní, tó sì ń ṣe òun bíi pé kóun gùn ún. Ó ní ṣùgbọ́n nígbà tí arábìnrin ọ̀hún, ìyẹn Àdíjà Ọláòyè, ẹni ọdún 68 yìí, tó ń gbìyànjú láti ja àjàbọ́ lọ́wọ́ òun, ló bá ṣubú o. Ó ní ariwo yìí òun ní àwọn aráalé gbọ́ tí wọ́n fi ya wọ rẹ̀ yàrá arábìnrin yìí. Wọ́n ní àṣẹ orí tí arábìnrin yìí fi gbálẹ̀, ó fi gbá nǹkan nì, tó sì jẹ́ pé pọ́ńdà lórí ọ̀hún kí wọ́n tó gbé délé ìwòsàn, eléru padà sugi. Ó ṣe ní láàánú. Bákan náà ni ó jẹ́ wípé ní ìpínlẹ̀ Katsina, òun náà ló jẹ́ wípé ọkùnrin kan èyí tó jẹ́ wípé ó jí ẹdìyẹ ni wọ́n ti fún ní ẹgba 8 o, wípé má dánrú rẹ̀ wò mọ́, kó o sì má lọ lálàáfíà. Wọ́n ní ọkùnrin ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Àdàmú Isa, òun náà ni wọ́n ti pàṣẹ wípé ìyẹn ẹni tó jẹ́ májísírèètì nílé ẹjọ́ májísírèètì tó wà ní ìpínlẹ̀ Kaduna, wípé kí wọ́n fún un ní ẹgba 8 o, gẹ́gẹ́ bí ìjìyà lórí ẹ̀sùn wípé ó jí ọmọ ẹdìyẹ 10. Nígbà tó ń sọ̀rọ̀, adájọ́ májísírèètì ọ̀hún, Ibrahim Emmanuel, ó ní ṣẹ̀rí Isa òun kàn mọ́mọ́ Fi eléyìí kọ́ lẹ́kọ̀ọ́ ni kó lè jáwọ́ nínú ìwà yìí, kó má daṣọ rí ìwà ìbá ìṣòro. Isa èyí tó sọ pé ẹ wò, ẹ má bínú, òun jẹ̀bi ẹ̀sùn yìí, ṣùgbọ́n kí ilé ẹjọ́ kò fojú àánú wò òun o, kí wọ́n má fi ìyà òun tó pọ̀ jẹ òun. Àbálọ àbábọ̀ ọ̀rọ̀ òun, wọ́n ní kí wọ́n fún un ní ẹgbàá 8 ó lè má ṣe irú wà báyìí.
Mo fẹ́ béèrè question, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣe lẹ́yìn tí wọ́n fún un lẹ́gba 8, ṣé bí wọ́n fún un ládìyẹn pé kó máa kó lọ?
Wọ́n fún un.
Ah no, a máa appeal.
Oró ọmọ ẹ̀dìyẹ ni.
Ẹ a máa appeal.
Máa appeal fúlẹ̀. Ibi tí mo fẹ́ lọ náà, àkókò wa ti lọ. Ẹ̀yin òbí, ẹ jẹ́ a kọ́ àwọn ọmọ wa. Ọmọ ọdún 29 tó lọ fi tipátipá fẹ́ fi bá ìyá ẹni ọdún 68, 58 to 29, ẹ yọ kúrò nínú ọjọ́ orí wọn lẹ́yìn tó ti fa igbó, tó ti tó wá ti ta oró sí lára.
Àwọn nǹkan kan wà tó yẹ pé ó máa ń
Ẹ wá wo obìnrin bó ṣe dẹ́mi ẹni ẹlẹ́ni, bó ṣe dá a légbodò.
Ó yẹ ká kọ́, ó yẹ ká máa kọ́ àwọn ọmọ yìí, ká máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọmọlúwàbí. Kí ni ò sí mọ́ nígbà tá a wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ̀kọ́ ọmọlúwàbí yẹn, social studies, ó yẹ kí wọ́n lè máa kọ́ wọn bá a ṣe ń bá yàn gbé láwùjọ, ọmọlúwàbí, ọmọlúwàbí. Ṣùgbọ́n ó máa ń ṣe láàánú pé ìṣọwọ́ ìgbilẹ̀ àṣà burúkú ń ṣe ó wá pọ̀ gan.
Tàwa làríbáwí, òbí àbọ̀mọ àbí àwọn agbègbè tá a wà?
Ẹ bọ́n bá bóbi náà bá bíyàn, ó yẹ kí ọmọ náà tún rẹ̀ bí. Àwa náà ṣàṣọmọdé rí.
Ó dá ẹjọ́, àkókò wa ti lọ, ó kàn ń yà wá lẹ́nu lápá bí ni. Ẹ má bínú lójú òpó Facebook wípé a ní àǹfààní láti nawọ́ dé apá abẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé tó bá ti di aago 5 sí aago 6 ìrọ̀lẹ́ òní, ìròyìn ẹgbẹ́ ètò ẹgbẹ́ ìyẹ̀wò náà ló máa gun orí afẹ́fẹ́. Ètò ẹgbẹ́ ìyẹ̀wò ní níbi tí a ti ń gbé àwọn nǹkan èyí tó ṣe gbòógì tá a ti ń gbé ìyẹ̀wò. Ẹ darapọ̀ mẹ́mi àti Moses Òkunlọ́lá tó bá ti di ní aago 5 sí aago 6. Lẹ́yìn tá a bá ti kúrò ní ètò èdè Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí Periscope, ìyẹn agorí afẹ́fẹ́ títí ìrọ̀lẹ́ tá ò tún ní àǹfààní láti pàdé ará àdúgbò kì í dọ́là. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkú màsí ní mi, ọmọ àhírí owó. Ó dàbọ̀.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọba Agúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Ẹ ṣeun, ẹ̀lẹ́bẹ̀wọ̀n.